Before, how many kg were you filling? Now?
Before, I was able to fill like 10 kg, 12 kg, because I'm using
At how much? At how much?
Then it was like, was it not 1,000 plus?
Okay.
Then, but now that it's 2,000 plus, 2,002, it's really difficult.
So you are able to fill how many kg now?
Maybe 4 kg or 2 kg.
Eléyìí tí mo tiẹ̀ lọ fill láàárọ̀, mo ṣẹ̀ lọ fill ẹ̀ láàárọ̀ yìí gangan ní 2,000 lọ fill 1 kg fún mi. But ₦2,000. But àwọn míì, ibi tí mo kọ́kọ́ lọ láàárọ̀, wọ́n ní two two ní 2,200. Mo kúrò níbẹ̀, mo fi lọ fill níbòmíì.
Hello viewers, my name is Miriam Olatubosun. Welcome to your favorite show, Naija Today. On Naija Today, we discuss politics, sports, entertainment, latest gist and all. Join us to subscribe to this channel. As at 2010, the gas was 200 naira, 250 naira per kg. What could have caused the increment? How do we survive in this economy? Are we going back to what our mothers used in the olden days? Charcoal, wood? How do you survive in an urban area with wood? Can we cook with wood in an urban area? Can we cook with charcoal in an urban area? Won't it disturb neighbors? What about other effects that it will have? How do we survive in this economy? How do we cope with this Nigerian economy? Let's listen to other people's view on these gas increments.
Okay, orúkọ mi ni Ọlámídé Bámirẹ́.
Okay. Ẹ jọ̀ọ́ máa, báwo ni gáàsì tó wọ́n yìí, how does it affect you? What has been the effect of gas in your home?
It has been hard, let me say, because the price quality is hard, is high, and I don't think the gas it lasts longer than before. It's just the price. The price inflation is too high.
Okay. So when before, how much were you buying gas? Now, how much are you now buying it? And before, how many kg were you filling? Now?
Before, I was able to fill like 10 kg, 12 kg, because I'm using
At how much? At how much?
Then it was like, was it not 1,000 plus?
Okay.
Then, but now that it's 2,000 plus, 2,002, it's really difficult.
So you are able to fill how many kg now?
Maybe 4 kg or 2 kg, just to cook the little amount of food we are able to cook.
So what do you want the government to do?
Ah, they should help us reduce the price. The price is too high. So we need a reduction. If they can do that to us, we will really, really appreciate it.
Mrs. Bukayo, about the current situation of the price gas, what do you think about it?
What I think is the price of the gas is just too high and the government needs to do something about it.
Okay. Before, how many kg of gas do you fill? Now, how many kg do you fill now?
We have 6 kg of gas and I fill 3 to 6 kg. But now, maybe I fill like 2 kg. That's the highest I can fill for now.
Okay. Thank you. Good afternoon, madam.
Good afternoon, ma.
Please introduce yourself, ma.
My name is Aisha.
Mrs. Aisha, how are you doing, ma?
I'm fine, ma.
So about the increment in gas, what do you think is the effect of it on you?
It affects us though, as a family woman. To cook, to do some things at home. Like I, as a fashion designer, I'm also a fashion designer. So, bí ó ṣe wà á sí, a lè kò sí iná, there is no light. So to iron clothes, customers' clothes, the increment has really affected us.
All right. So before, how many kg of gas do you usually buy? Now, how many do you buy?
Though at home, I usually buy like 12 to 14 kg. But now, it has increased to 5 kg.
It has reduced to 5 kg. So what do you want our government to do?
They should reduce the price.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa dárúkọ yín fáwọn aráalé.
Orúkọ mi ni arábìnrin Kẹ́misọ́lá.
Iṣẹ́ wo ni ẹ̀ ń ṣe?
Caterer ni mò ń ṣe o. Ká ṣe snacks, ká ṣe oríṣiríṣi oúnjẹ, òun ni iṣẹ́ tí mò ń ṣe.
So a rí pé ẹ̀yin náà ẹ̀ ń lo gas. So bí ọ̀rọ̀ gas ṣe wá rí ńsìn, tó jẹ́ pé gbogbo ẹ̀ ló lọ sókè, báwo ló ṣe affect business yín sí?
Ah, ó affect gan-an torí èrè tá à ń rí lórí ọjà gan-an a ti fi fill gáàsì tán. Ó ti jẹ gáàsì tán, ó affect àwọn customer gan complain gidi ni. Kò dẹ̀ ṣe nígbà tí ọjà tá Owó tá a fi ń ṣe ọjà gangan tí ò wọ́n, tó jẹ́ gáàsì tó jẹ́ ká gbé owó lórí ọjà, ó really affect o gan gidi ni.
Ǹjẹ́ ẹ lè sọ fún wa èló ni ẹ fill gas last?
Ah, eléyìí tí mo tiẹ̀ lọ fill láàárọ̀, mo ṣẹ̀ lọ fill ẹ̀ láàárọ̀ yìí gangan ní 2,000 lọ fill 1 kg fún mi. But ₦2,000. But àwọn míì, ibi tí mo kọ́kọ́ lọ láàárọ̀, wọ́n ní two two ní 2,200. Mo kúrò níbẹ̀, mo fi lọ fill níbòmíì ní 2,000.
Kí lẹ nǹkan tẹ́ wá lè sọ fún àwọn ìjọba wa pé kọ́ tiẹ̀ bá wa ṣe lórí?
Ah, kán jọ̀ọ́, kán bá wa mówó ẹ̀ wá sílẹ̀ o. Kán bá wa mówó ẹ̀ wá sílẹ̀ o. Àtijẹ àtimu nísìnyí, Ọlọ́run má jẹ́ kó nira o. Torí kéèyàn bá ro ọ̀rọ̀ gáàsì yóò rí báyìí tẹ́lẹ̀. Téèyàn bá ní 1,000 gan, ó ti fill 1 kg téèyàn tún máa gba owó, gba change lórí ẹ̀, but kò rí bẹ́ẹ̀ mọ́ báyìí. Kán bá wa dá padà sí, kán bá wa dá ẹ̀ fà wálẹ̀ o. Kó lè wà comfortable for everybody o. Torí ọ̀rọ̀ gáàsì yìí, tá bá ní pé à lo gáàsì, ó ti òun ni easiest way láti dáná. Tá bá ní pé a fẹ́ dáná fún àwọn ọmọ school lọ láàárọ̀, a lè ní pé à ń dáná ọjà, a lè ní à ń dáná coal pot tó máa delay àwọn ọmọ yẹn. Oh, it's really affecting a lot. Torí most àwọn parents tí wọn ò lè afford gas yẹn, tó bá ní àwọn ń dá coal pot, ìgbà yẹn lẹ máa ṣẹ̀ṣẹ̀ rí àwọn ọmọ school tó ṣẹ̀ ń lọ ní late hour tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So àwọn ìjọba yín, ìjọba wa, ẹ jọ̀ọ́, a bẹ̀ yín kẹ́ bá wa dá sí ọ̀rọ̀ gáàsì yìí, kẹ́ bá wa reduce the price ẹ̀.